Babs J.
Bàbá.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó àá. Bẹ́ bá fẹ́ polówó ee o. Bẹ́ bá fẹ́ polówó àá. Bàbá jọ̀wọ́ sídò kakọ rẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀bùrín jẹ́.
Wàláhì, àwọn
Ẹ wá wo wa, ẹ wà jásá àṣebọ́jẹ́ ń ṣàjàsá nù.
Producer máa sá lọ ni, producer máa sá lọ.
Ǹjẹ́ ẹni tó ń ṣẹlẹ̀ Nàìjíríà lẹ́nu tá a wà yìí, bó tẹ̀ jẹ́ pé bí tá à ń lọ kọ́nu asáyínká yà ni.
Mo rí Ẹ ṣé ọ̀run tó ń ṣẹlẹ̀ Nàìjíríà pọ̀ o.
Látàrí pé àìtẹ̀lófin ní tó ń ṣẹlẹ̀, látàrí tó ń ṣẹlẹ̀ ní tarmac airport.
Ẹni tí mo fẹ́ béèrè gangan nìyẹn.
Àìtẹ̀lófin.
Mo fẹ́ béèrè pé ṣé ọ̀rọ̀ Kwam 1 àbí Kwam 2?
Àti Kwam 1 àti Kwam 2 àti 3, gbogbo ọ̀ join.
Ọ̀ join.
Kí mo fẹ́ fọ̀ jáde ni pé nígbà tó jẹ́ pé àwọn olórí wa gan wọ́n lòdì sófin.
Wọ́n lòdì sófin.
Báwo ni àwa aráàlú náà ó kálukú ìgbẹ́ tó wà ló ń kálukú ń gbé?
Bẹ́ẹ̀ ni, tó bá yà ní Nàìjíríà ò dáa.
Slogan wa ni "Do you know who I am?"
Do you know who I am?
Do you know Ẹ tó ní ₦5 million lákàn, do you know who I am?
Ah, ẹsẹ̀ mọ ọdún èèyàn tó jẹ́ lóòótọ́.
Ẹ tó àmọ́ MC Olúọmọ rí lásán, do you know who I am?
Ẹsẹ̀ mọ ọ̀ṣà ah ah.
Ó jàjà mọ́ commissioner of ẹ̀ẹ́ta kìíní kan, do you know who I am? Ó kálukú máa lò fún mi ṣe. Mo sọ̀rọ̀ kan lánàá, DJ Babs.
Mo ń gbọ́ yín.
Mo ní tèmi máa travel láti Ghana, flight kọ́ o.
Bẹ́ẹ̀ni, by road.
By road, tó dé Ghana border, tó fẹ́ cross sí Togo, immigration abẹ́ sọ̀rọ̀ dáadáa. Ọlọ́pàá abẹ́ sọ̀rọ̀ dáadáa. O ní láwọn tó ń gbowó lẹ̀ ee ee ee, kò sí.
Kò sí yẹn.
Tẹ́wọ́n tó wá cross sí Togo country, àwọn ọlọ́pàá Togo wọ́n á pè sọ̀rọ̀ dáadáa.
Pẹ̀lú tẹríba.
Pẹ̀lú English tara gbọ́, pẹ̀lú tẹríba ẹ̀ ṣe. Immigration náà wàá bá yín sọ̀rọ̀ dáadáa pẹ̀lú tẹríba. Tẹ́bá tún ó tún lọ, ẹ tún lọ yìí, ẹ tún dé Benin border, àwọn ọlọ́pàá wọn, immigration wọn á bá yín sọ̀rọ̀ dáadáa.
Wọn á bá yín Bọ̀tẹ́ báyìí lè dẹ́sẹ̀ wọ tọ̀dọ̀ wá.
Ṣùgbọ́n tá a ti wọ́ sẹ̀mẹ̀ border lọ́dọ̀ tiwa báyìí, wọ́n á máa báyọ̀ sọ̀rọ̀ bí ẹranko.
Ee ee ee, ẹ gbọ́, ee ee, kí ló wà ń bẹ̀ yẹn?
Hey, are you deaf? Are you not the one I'm talking to?
Are you deaf?
Wọ́n máa báyọ̀ sọ̀rọ̀ bí ẹni pé
Tàbí ẹ pé tout.
Ẹ má máa wà wọ́n dẹ́ pé ṣé country kankan la ti ń bọ̀ ni.
Tàbí ẹ pé tout làwọn tí wọ́n kó sídìí kínní. Ṣe kó ẹ ayé, ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Ibi tí ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́ kò yà mí lẹ́nu. Ṣé nígbà tó yẹ pé nínú ilé aṣòfin ẹ aṣòfin gan fúnra rẹ̀, na Senate House, National Assembly, wọ́n ń gbé chair, wọ́n ń là mọ́ra wọn lórí.
Senate House. Ẹ wo tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ senator, nípa Akpabio tí Natasha fi kàn.
Wọ́n Tó fi kàn án.
Ó yẹ kí kìdí kọ́kọ́ step down ni as Senate president.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ẹ̀sùn tó fi kẹ́, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
Kò rí bẹ́ẹ̀ o ní Nàìjíríà tá a wà yìí.
Wọ́n tún wà láti Natasha kú ń bẹ́ẹ̀ ni ìbẹ̀lẹ̀ káwọn obìnrin ti dìde pé.
Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí ti Lagos State, Mudashiru àti ti Ọbaṣá gẹ.
Ọbaṣá. Ọba òfin náà fi yọ kú o.
Òfin yẹn náà lọ fi
Wọ́n tún dá padà síbẹ̀ pé òun náà ni ó máa ṣe lọ.
Òun náà ni ó máa ṣe lọ.
Torí pé àwọn tó jó olórí wa gan, wọ́n rú òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun ló kálukú fi ń ṣe bó ṣe ń wù ú.
Nàìjíríà mo ti rí ibi tí Nàìjíríà mo ti rí pé láìkú ẹ̀gìrì, èèyàn gbọ́dọ̀ pawọ́ ẹ̀ṣẹ̀ gbẹ̀dú. Bí bàbá kan ò bá kú, bọ́ba kan ò bá kú, ọba kan ò lè jẹ. Nàìjíríà mo ti rí pé èyí tí ò jẹ, èyí tí ò tí Wọ́n jọ kú òtọ́ ń jẹ tó fi mí jẹ.
Nàìjíríà pé Èyí tí ò tí kú gan, wọ́n jọ kú. Ẹlòmíì jẹ látàrí òṣèlú.
Wọ́n á tún dá padà.
Látàrí òṣèlú. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ lánàá tó fi bá wà Nàìjíríà, even though tẹ́ bá máa record kan tó ṣẹlẹ̀ lánàá nípa ọ̀rọ̀ ọmọbìnrin tí wọ́n lù jáde, tí wọ́n wọ́ jáde, tí wọ́n yẹ pé gbogbo ọ̀yàn rẹ̀ wá ń ṣí sílẹ̀.
Èmi ò tiẹ̀ rí.
Tó bá jẹ́ ìlú tó dáa tó lófin ni, irú fídíò báyìí wọ́n á ti edit ẹ̀, irú bẹ̀ yẹn wọ́n á ti blunt ẹ̀.
Wọ́n á kọ́.
Ṣùgbọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà kò rí bẹ́ẹ̀, tí ò dẹ̀ kú máa dà bẹ́ẹ̀.
Èmi ò tiẹ̀ Ẹ má bínú ṣé.
Bó tiẹ̀ jẹ́ pé Minister of Aviation ti sọ pé ẹni tó record fídíò yẹn kí wọ́n gbé, because tí ó bá yé wa, òyìnbó máa ń pè nǹkan ní national disgrace. Ní tó ṣẹlẹ̀ yẹn lójú tí wàá wá wọ́n pé ọmọ yẹn kí ló tó máa gbá yẹn létí igbá kan àwọn kan is a national disgrace. Tàbúrò bẹ́ẹ̀ pé àwọn kan báyìí ò ṣẹlẹ̀ nílùú mi, àwọn kan tó le jù bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ nílùú mi, ṣùgbọ́n àwọn ò gbé jáde lórí social media. Ṣùgbọ́n ní Nàìjíríà, kéku àtẹkù gan máa jà, á post, á gbé jáde sórí social media.
Content ni.
Ṣùgbọ́n a fi ń ba orúkọ orílẹ̀-èdè wa jẹ́ ni. Èyí tó bá wá da lórílẹ̀-èdè wa nígbà táwọn ọmọ wa gba Nations Cup, mélòó ló post yẹ?
Mélòó ló post ẹ̀? Ṣùgbọ́n ẹ wo fídíò ọmọ èèyàn, mélòó ló send ẹ̀ sí mi? Bóyá tètè sọ fún yàwó pé wá ẹni tó ṣẹlẹ̀ Nàìjíríà ni ọmọ rògbòyà pé nǹkan mi ti ń wòrí fóònù, bóyá tiẹ̀ ní bóyá rí tá à ń sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ ló ti rí.
Èmi ò tiẹ̀ rí.
Ẹ borúkọ ọmọ yẹn jẹ́, ẹ borúkọ ìdílé ẹ̀ jẹ́. Irú kan tó ṣẹlẹ̀ yẹn, tí security police ò bá sínú bẹ̀yẹn tó lè gbé ọmọ ẹ̀ jáde, àwọn tó lè gbé jáde yẹn must still record.
Ẹ ṣẹ́rí, mi ò lè blame ẹni tó record, but mistake tó wà ń bẹ̀ náà ni pé ó gbé sórí internet fúnra rẹ̀.
Ẹ tó
Evidence lòun náà need. Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi, evidence ló need o.
Evidence yẹn, ṣé bọ́ọ̀gá ilẹ̀ máa fi must you post it on social media?
Ibi tí mò ń lọ Ibi tí mò ń lọ gangan nìyẹn pé must you post it yourself? Evidence ń pé ó ń constitute nuisance.
Ó dẹ̀ gba one of the staff létí.
Létí.
Nǹkan tẹ́ bá lọ́ọ́ bá fi hàn ní ọ̀dọ̀ head of department yìí nìyẹn.
Department yìí nìyẹn, should in case bóyá tó bá di pé bóyá kínní ẹ̀ẹ́dẹ̀ fi hàn wọ́n pé kọ́ wo ohun tó ṣẹlẹ̀, so àwọn náà máa mọ bó ṣe máa ṣe kínní. But ìwọ ti ìwọ gbé, o record ẹ̀, o post ẹ̀ on your own, o wá circulate káàkiri.
Now Minister of Aviation ti ní ká lọ ká arrest ẹ.
Wọ́n máa arrest ẹ because wọ́n láti sanitize the social media. Because ìyẹn mi lọ́dọ̀ tèmi, ó ṣiṣẹ́ ṣe ni. Kò jẹ̀bi o pé ó record lọ́dọ̀ tèmi o, kò jẹ̀bi pé ó record o, but wípé ó post ẹ̀.
Tó bá fẹ́ post gan sẹ́, ó lè post ẹ̀. Ṣé bí àwọn radio TV station, wọ́n máa ń drop video bọ̀, wọ́n á blunt ojú ẹni yẹn.
Kò blunt ẹ̀.
Wọ́n máa blunt tó bá ṣí lára ẹ̀.
Torí girl yẹn lọ́dọ̀ tèmi, wọ́n ní ó láwọn part kan tá a wò tó edit kúrò ń bẹ̀ pé bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. But no matter how the case may be, ayé bọ̀bọ̀, ẹ jẹ́ kí a sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Ẹ ti sọ nǹkan kan lẹ́ẹ̀kan, ẹni tí ò jẹ́ nǹkan kan gan, ó fẹ́ wùwà ń pé òun jẹ́ nǹkan. Ẹni tí ò ní up to 200,000 nínú àkáǹtì gan, ó fẹ́ sọ̀rọ̀.
Do you know who I am?
Ẹni tí ò ní 150,000, ṣé torí pé o ti wọ ibom ẹ̀, o ti wọ ibom ẹ̀ ń sìn, o wá fẹ́ ṣe kí ni, o fẹ́ misbehave.
Wọ́n náà bí méjì tó máa sọ wípé ibom ẹ̀, àwọn staff wọn yẹn, pé wọ́n máa ń misbehave, pé wọ́n rude.
Ẹ ibi tó wá yẹ kí.
Ẹnìkan sọ pé òun máa gbé fídíò tiẹ̀ jáde pé ibi tó ti rude, pé bó ṣe máa ń rude sáwọn èèyàn nìyẹn.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé ìgbà tí ṣé lè lè wọ́n mọ̀ pé wọ́n rude.
Eléyìí wá ṣẹlẹ̀ lọ́nà tó fẹ́ gbé fídíò jáde.
Ayé tẹ bá ní problem, ok, nsìn téèyàn bá wá sí iléeṣẹ́ yìí sí, for example, mo ok, ẹ jẹ́ kí n fi lè ṣe example. Ó ṣojú aláàjì náà, ẹni yẹn wá síbí báyìí, ó dẹ̀ sọ, ó ní òun ò like aláàjì. Aláàjì ní ṣé mọ̀ mi rí tẹ́lẹ̀ ni? Ó ní rárá. Ṣé mo ṣẹ̀yìn ni? Ó ní rárá. Kí ló dé?
Nǹkan like yín náà
Ó ní mi ò kọ̀ like eléyìí. Ò ń ṣe pé bébí bóyá àyè sọ àbí nǹkan kan. Ó ṣẹlẹ̀, ó múyàn wá bíbá ẹni. Ó wá ní kí ló ṣẹlẹ̀? Ó ní bí aláàjì ṣe bá èèyàn kan sọ̀rọ̀ ní ọjọ́ kan tóun wà ń bẹ̀, lòun ṣe wò pé àbáwò làlájì ṣe máa bá ẹni yẹn sọ̀rọ̀ báyìí. Aláàjì wa ní tí ẹ bá mọ nǹkan, ẹ béèrè. Ẹni tí mo bá sọ̀rọ̀, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Ẹni wa ní à.
Àwọn náà obìnrin wọn ṣe
Kò ṣojú mi, kò gbogbo yẹn ò ṣojú mi. Ìyẹn ní but ẹ ti wá ẹ aláàjì dẹ̀ ní ẹ ti wá ètì mi bọ̀. Nígbà tí ẹni tí wọ́n mú wa tó dé, ta bá ṣe accept ẹ̀, ta ṣe gbogbo wọn ní à astagfirullah, astagfirullah, ẹ̀kọ́ lọ́n dárí jù wọn.
ká má Staga fúnlẹ̀ kankan.
Òun ò mọ̀ pé èèyàn báyìí ni aláàjì. Aláàjì ni ẹni tí yóò bá súnmọ́ mi kò lè mọrú èèyàn tí mo jẹ́. Tí n bá báyọ̀ sọ̀rọ̀ ẹni à kò mí pé ìyín tẹ́ ẹ rí yẹn ò mí.
Ṣé ẹ gbọ́dọ̀ súnmọ́ ẹ̀kẹ́ tó mọ̀ tí má bá sọ̀rọ̀ ẹni ó yẹ kẹ́ mọ̀ pé nǹkan kan ló ṣẹlẹ̀.
Ló ṣẹlẹ̀. Thank you. So definitely, irú nǹkan tó ṣẹlẹ̀ ní àná yẹn lọ́dọ̀ gẹ́ẹ̀ yẹn, lọ́dọ̀ tèmi, ojú tèmi fi rí ayé bọ̀bọ̀, kò yẹ gẹ́ẹ̀ yẹn ló misbehave, because tó bá kọ́ ẹ, tó bá gbẹ̀kọ́.
Wọ́n ní bẹ̀rẹ̀ pẹ̀kẹ́ pilot ní everybody switch your phone off.
Off. Ìwọ ní wo ní switch ẹ off. Tẹ́mi àti yín mọ̀ pé ó wà lára rules.
Rules.
Alhaji.
Staff kan ló ṣe ìjà fún gbà lọ́wọ́ ẹ̀.
Aha. So wọ́n mọ nǹkan tó rí. Ó kè ń sìn, ìwọ ní wo ní switch ẹ off, òun endanger àwọn ẹni tó ti switch ẹ off. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, tí spark bá ṣẹlẹ̀ àbí nǹkan kan, gbogbo yín ló máa kó bá nínú plane.
Lágbọ̀rọ̀ Ọlọ́run.
Àtú Ghana la ṣì wá ń sìn, àṣì mọ́nà àwọn eight heroes tó kú nínú helicopter. Ṣé Nàìjíríà sì sọ gbọ́dọ̀ sọ agbọ́dọ̀ gbọ́n pé èèyàn 50 kìíní kan, èèyàn 300 and kìíní kan tó lọ dànù síbì kan lórí pé èèyàn kan foolishly wọ́n sọ fún pé kò ṣe nǹkan, kò ṣe é. Ẹ understand?
Ó yé mi.
So téèyàn kan bá jáde lẹ́nìí sìn pé ẹ báwọn staff ìbọn ẹ ṣe máa ṣe, what is your evidence? So ti lè complain pa wọn rí?
Kí ló dé tó sọ̀rọ̀ láti jọ?
Tó sọ̀rọ̀ láti jọjọ́ ẹ̀.
Ó ṣe wá jẹ́sìn.
Gẹ́ẹ̀ yẹn lọ́dọ̀ tèmi lóòótọ́ national disgrace ni, bọ̀ lọ́dọ̀ tèmi irú ọmọ yẹn disgrace ló jẹ́ fún òun àtàwọn ẹbí ẹ̀.
Wọn kàn lé.
Wọn kàn lé, bóyá ọdẹ kọ kò gbẹ̀kọ́, bóyá ọdẹ ti kọ ó gbẹ̀kọ́, bóyá gbà tó wá dé.
Fọ́ọ̀lì tí wàá ní pé ká ní London náà ló wà abẹ́rẹ́ wọn ní ṣe bẹ́ẹ̀ o.
Thank you, because ó máa ayé ẹ̀ máa já pé wọ́n á deport ẹ̀, ó ti mọ̀ pé irú Nàìjíríà ti bọ́lọ́fẹ́ deport òun lọ.
Pé òun kálukú ń ṣe òfin bó ṣe wù ní.
Bó ṣe wù ẹ lo ẹ ayé ibi tẹ́ ti máa wọn kọ́ mọ yẹn ò ní respect àbí kìíní ètò tá a gbé wá kọ́ leléyìí o. Àwọn kan sọ eléyìí ni.
A yà síbì kan ni.
Ibi tẹ́ ti máa mọ̀ kọ́ mọ yẹn ò ní respect àbí òun fún rẹ̀ ló fọwọ́ ara ẹ̀ fa tó ṣẹlẹ̀ sí ni wípé èèlò ni wọ́n, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá wa, ẹ má jẹ́ ń jẹ́ àwọn bàbá, èèlò ló ń ta bra, èèlò ló ń ta kọ́mú tí ò náwó láti fi wọ tó fi di pé ó wà disgrace. Ẹ wo ṣé irú aṣọ tó yẹ kó wọ̀.
Mẹ́rin àtòdó náà ni.
Wọ́n nà yín lọ́wọ́. Èèlò ló ń ta kọ́mú tí ò lè rà, tí ò lè wọ̀?
Ebe ẹlẹ́rìí, ebe ẹlẹ́wò kankan.
Èmi ò rí, mi ò rí nǹkan kan, àbẹ́yìn rí nǹkan ni. Kọ́lọ́n ṣàánú wa.
Kọ́lọ́n ṣàánú.
Kwam one, kwam two, Ọlọ́run á bá wa fòpin sí Nàìjíríà. Àwọn èèyàn á lè fi eléyìí, wọ́n á fi kọ́gbọ́n. Wọ́n náà báńdì ẹ̀ for life pé wọ́n fẹ́ rí tó ẹ bá ta ní bẹ̀bẹ̀ ká ní pé mi ní kò ní wọ́n mọ́tò gan, ọ̀kadà gan ò ní gbé kó máa wà nínú ilé nínú àdúgbò ẹ̀.
Ẹ á bá bẹ̀bẹ̀
Wọ́n ti ní wọn ò ní fi pléènì gbé, kò ní wọ pléènì mọ́ láyé.
Ẹ wò DJ Babs J.
Bàbá.
Ibi tá a bọ̀rọ̀ dé yìí.
Ẹ wo.
A kí gbogbo ara lé o.
A kí wọn o.
A tún ti dé bí a ṣe ń dé.
Sudan náà yín lọ́wọ́.
Àwọn èèyàn mẹ́sọ̀ a ti dé bá a ṣe ń dé o.
Ẹ̀yin èèyàn mẹ́sọ̀, ẹ̀yin èèyàn alálùbáríkà, ẹ bá yín kíní ìlọlẹ̀ díẹ̀. Ẹ àwọn èèyàn mẹ́sọ̀, àwọn èèyàn alálùbáríkà, mo kí yín o.
Tó ti dà báyìí.
Ó lọlẹ̀ díẹ̀ sí ẹjọ́.
Ó ń pariwo.
Ṣé lè tó?
Eléyìí.
Ẹ wà òkè bẹ́ẹ̀.
A ti dé bá a ṣe ń dé o. A tún ti dé padà sí ètò yìí, ètò wa, ètò current affairs ti apá kejì ti ọjọ́ tòní.
Bẹ́ẹ̀ ni.
Lórúkọ Alhaji Quadri Hamza ní yankí yìí o. DJ Babs J.
Bàbá.
Ká tó máa bẹ́tò lọ, ẹ kí àwọn aráalé.
A kí gbogbo èèyàn dáadáa, gbogbo
èèyàn mẹ́sọ̀.
A kí gbogbo èèyàn mẹ́sọ̀ pátápátá, gbogbo èèyàn alálùbáríkà, gbogbo ẹ̀yin bàbá bàbá, gbogbo ẹ̀yin ìyá ìyá, ní gbogbo bíkíbi tẹ́ ti ń gbọ́ wa, gbogbo bíkíbi tẹ́ ti wà tó jẹ́ pé ẹ lè wà tẹ́ ti máa gbọ́ ohùn mi yìí, ẹ inú ilé ni ẹ kú lé o, òde ni ẹ káàbọ̀. Ẹ ó lè jẹ́ pé ní lọ́dọ̀ tiyín ilẹ̀ ṣẹ̀ mọ́, ẹ káàárọ̀ o. Ẹ bójá ọwọ́ ọ̀sán ni ẹ mà káàsán o. Àwọn ẹlòmíín àwọlé sùn, àwọn ẹlòmíín rèé, ẹ káalẹ́ o. Ẹ mo kí gbogbo èèyàn mẹ̀sọ̀, mo kí gbogbo èèyàn tó jẹ́ wípé QH Radio ni wọ́n fi ṣe ilé, tó jẹ́ wípé tẹ́ ẹ bá ti tọ́ bá ti délé, tọ́ bá ti dé ibikíbi, tọ́ bá ti ń gbọ́ rédíò wa yìí, ọkàn wọn máa ń balẹ̀, inú wọn máa ń dùn ni. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé o, tó jẹ́ wípé ẹ fi QH Radio ẹ fi ṣe ààyò. Balógun Babátúndé lórúkọ tèmi o.
Tí gbogbo ẹ mọ̀ sí
DJ Babs J. Ẹ kúlé, ẹ bá wa bá ẹ wá bá wa dá sí ètò tá a gbé wa, torí wípé a nídìí yín, a fẹ́ yín, kẹ́ bá wa bó jẹ́ ọgbọ́n kan tàbí méjì tẹ́ máa kọ́ wa lórí ẹ̀, àwa náà mú lò.
Tó bẹ́ẹ̀ ni DJ Babs J ti sọ. Á kí gbogbo lélẹ̀ kan sí pé a kú àsìkò yìí, gbogbo etí tí bá wà ń darapọ̀ mọ́ ètò láti àárọ̀ títí di àkókò yìí. Apá kejì ètò náà látún ní kámúdé lórí ètò yìí, ètò wa, ètò current affairs láti lè ṣe QH Radio tá a ti ń tàn káàkiri gbogbo àgbáyé, iléeṣẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ láti orílẹ̀-èdè Ghana náà kò ní lẹ́ẹ̀kan sí lórúkọ Alhaji Quadri Hamza lankiwa pé àkó àsìkò yìí. Orúkọ tèmi náà ní Bímbọ́ Ọ̀làgbàjú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayé Bọ̀bọ̀. Láti pé ká tó máa bọ́ sí agbami tí DJ Babs J, lẹ́ẹ̀kan sí ake gbogbo àwọn ìyá wa pátápátá o, ẹ̀yin grandmother wa, Gbogbo yín la kí o. Ojú òní tí bàbá ní ká máa dákọ lẹ́yọ kọ̀ọ̀kan ní ọjọ́ lọ́ máa lọ́wọ́, ṣùgbọ́n a kí yín pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá.
Pátápátá.
Ọba òkè òní paná fẹ́ àárín wa o.
Àmì àṣẹ Èdùmàrè.
Káwa gbapá bí ká kí matron wa, ẹ lọ́lí mama, wípé ẹ ṣeun o, ẹ ṣeun fún àǹfààní àti ohun rere tí ẹ ṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, pàápàá jùlọ àwa tá a wà ní ojú àwòrán tẹ́ ń wò yìí.
Ayé wa.
Àwa àbèjì gidi bọ̀ kì í dùn má làájì inú.
Ìbejì original. Èèbò Alájí máa jẹ́
Ṣùgbọ́n adúpẹ́ pé ìbejì gidi náà ni.
Torí pé
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun gbogbo orí tẹ́ ń ṣe ní àmọ́ lóore o, pàápàá jùlọ ètí ẹ tún daṣọ bò wá lára yín, aṣọ òfin ti Yorùbá Day tá a fẹ́ ṣe lórílẹ̀‐èdè Ghana lágbára ọlọ́ọ̀bà òkè, ẹ̀ ní rí òhò.
Àmín o.
Gbogbo ẹ̀yin màmá wa pátápátá, ẹ̀ ní rí òhò láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè.
Ètò tá a gbé wá o, DJ Babs J.
Bàbá.
Ọ̀rọ̀ bọ́dà yìí la gbé wá.
Bọ́dà yín èwo mi?
Ọ̀rọ̀ Jìgàn bàbá ọjà la gbé wá o. Iṣẹ́ pẹ́yìn náà rìnrìn. Ohun tá a gbé wá náà ni wípé ẹ̀yin tí ẹ bá wà lórí ìlà, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ o, ká mọ̀ pé ẹ ti wà lórí ìlà, ká lè kí yín.
Ká lè kí yín o.
Ẹ ká lè kí yín, kó má bàa dàbí pé ẹ̀yin Aláàjì nígbà tí Ayébọ̀bọ̀ àti DJ Babs J tí wọ́n ṣètò.
Wọn ò kí mi. Wọn ò kí mi.
Mo wà lórí ètò àjọbẹ̀rẹ̀ ètò ní wọn kí mi.
Náà dẹ̀ kí mi.
Àfẹ́ jẹ́ kí ohun báyẹn kí ó ṣẹlẹ̀ láṣẹ ni pé wọ́n tí wọ́n ti wà lórí ìlà, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sórí nọ́mbà kan náà tí ẹ ti ń fi ránṣẹ́ náà ni. Ohun tá a gbé wá náà ni Jìgàn bàbá ọjà ti pé Portable ọmọ Lálọ́mí lẹ́jọ́. Ó ti pè lẹ́jọ́ o. Ó ní ó kọrin bú òun nítorí pé òun wà nínú Justice for Mohbad yẹn, WhatsApp group tí ìyá wọn Ìyábọ̀ Òjó, ìyẹn tó jẹ́ group admin. Ó ló kọrin bú òun o. Èdè tó ṣe fi kọrin bú òun náà ni wípé ó ló fi ẹsẹ̀ bú òun pé òun ẹlẹ́sẹ̀ kan, ẹbí ẹlẹ́sẹ̀ méjì ni Jìgàn.
Ayé bọ̀bọ̀. Ṣé kí wọ́n ṣe lẹ́sẹ̀ kan? Ṣẹ́sẹ̀ complete?
Ah, ẹsẹ̀ méjì. Nígbà tí wọ́n nìkan kọrin, ó ní tamurege Jìgàn.
Ẹsẹ̀ kan àbọ̀ ni.
Ẹ méjì ni.
Kò méjì kọ́.
Kò ló walking stick.
Kò lólóòótọ́ bọ̀, kò complete.
Ẹ má jẹ́ kí Jìgàn sùn yín o.
Kò lè sú ẹ̀mí. Ṣé wàá parọ́ ni?
Ó ní pé Portable ọmọ Lálọ́mí ó fi ẹsẹ̀ bú òun, ìyẹn ní. Ó ní kejì, ó tún fi pé òun wà nínú WhatsApp group chat tí ìyẹn tí Ìyábọ̀ Òjó tó create, ó ló fi bú òun o, ìpè ṣóun support justice for Mohbad ni. Ìyẹn ni pé èyí tó wá yani lẹ́nu jù ni pé Jígẹ́ Bàbá Ọjà ó ti gbé Portable lọ́lé ẹjọ́ o.
Ṣé kò sínú
Ó ti pe Portable lọ́lé ẹjọ́.
Mo gbọ́ yín.
Bá a bá wo sàkún ọ̀rọ̀ yìí, ebórin ni Portable kọ, ó ló pòun lẹ́lẹ́sẹ̀ kan, ó sì lò bú òun pé òun bẹ lórí WhatsApp group tí Ìyábọ̀ Òjó dálẹ̀. Bí gbogbo wa náà bá fojú inú wò ó níjọ́ tọ̀rọ̀ ìjáde gbàrà, mo ní ìyàlẹ́nu ló jẹ́ o wípé Jìgàn Bàbá Ọjà wà lórí péèjì, lórí WhatsApp group yìí. Ǹjẹ́ kí ló ń ṣe ń bẹ̀? Bí ò bá tiẹ̀ ṣe kankan bẹ̀ lẹ́nu ọ̀rọ̀ tí àwọn chat tí VDM release, ìyẹn gan ṣèyàn ní kàyéfì wípé àwọn gbajúmọ̀ òṣèré tí wọ́n ń ṣeré láti kọ́ àwọn èèyàn lọ́gbọ́n, ìwọ ọwọ́ tí wọ́n gan ó kù díẹ̀ káàtó. Nínú WhatsApp chat tí VDM tó gbé jáde, ìyẹn tí àwọn Jìgàn gbogbo wọn tí wọ́n ń bẹ níbẹ̀, nítorí tí a bá gbàgbé, a ti gbẹ́tò ìwárí DJ Babs J, ìyẹn pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní orí WhatsApp group ńgbà yẹn. A máa rí i pé ó kù díẹ̀ káàtó. Ìdílé ipò kù díẹ̀ káàtó náà ni pé àti ẹ̀fìgbà kan kọ́kọ́ mọ̀ pé nǹkan kan tiẹ̀ wà tó jẹ́ pé WhatsApp group pé wọ́n dá a lẹ̀.
Rárá o.
Tí bá ṣe wípé VDM tó tún àṣírí jáde pé Ìyábọ̀ Òjó ó ní group admin wọn, bàbá gbàgbé PR Davido òun náà ń bẹ níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Barrister Aramide náà ń bẹ níbẹ̀, Tonto Dikeh ó ń bẹ níbẹ̀, Samklef ń bẹ níbẹ̀, ẹ tó represent Bella Shmurda ó ń bẹ lórí group chat, ó ń bẹ lórí WhatsApp group yìí. Jigan Bàbá Ọjà náà ń bẹ níbẹ̀, Dre ń bẹ níbẹ̀, Okesolo ń bẹ níbẹ̀, Aloma ń bẹ níbẹ̀, lọ́ọ̀yà Ìyábọ̀ Òjó náà ń bẹ níbẹ̀ o. Ká má ṣe gbàgbé ni mo ṣe ní pé kí n ka orúkọ gbogbo wọn jáde. Kí wọ́n fẹ́ fàyọ̀ ń bẹ̀ ni pé bá a bá wo closeness Mohbad nígbà tó wà láyé àti Jigan, bó tiẹ̀ tó fi kọrin, fídíò kan jáde tó tún jọ jókòó tó sọ pé à ó forúkọ mi kọrin, wàá tẹ́wọ́ sí mi o.
Wàá tẹ́wọ́ sí mi, ó dẹ̀ tẹ́wọ́.
Ó dẹ̀ tẹ́wọ́ sí I.
Ó tẹ́wọ́ sí.
Ǹjẹ́ ṣerú ààyè báyìí ló yẹ ká bá Jigan Bàbá Ọjà wípé nígbà tí àwọn group chat yẹn, ohun tí àti ẹ̀sìn rí ń bẹ́ ń gbà yẹn, ìyẹn ni pé Ìyábọ̀ Òjó ń sọ wípé ta ló ń bẹ lẹ́yìn VDM gan-an? Wọ́n á dáhùn pé ṣebí Davido ń follow ẹ̀ lórí IG. Ìyábọ̀ Òjó wá dáhùn pé àwọn Davido náà ni wọ́n ń fún ní agbára torí pé wọ́n ń follow ẹ̀ lórí IG. Jigan wá dáhùn pé àwọn alágbára kan ń bẹ lẹ́yìn ẹ̀, ìyẹn lẹ́yìn VDM.
Lẹ́yìn VDM.
Ọ̀rọ̀ yẹn gan lásán ó ṣó irú ipò tí Jigan wà nínú group chat yẹn pé àwọn alágbára kan ń bẹ lẹ́yìn ẹ̀, ìyẹn ni pé wọ́n ń wá downfall VDM tí Jigan ń bẹ níbẹ̀. Ó sì jọmọ Yorùbá, Ìyábọ̀ Òjó jọmọ Yorùbá. Ẹni tó kù kì í ṣe family yìí, ṣùgbọ́n ẹ create WhatsApp group láti ṣe kíni? Àwa mọ̀ pé níbi tọ́rọ̀ yẹn ń lọ, VDM ó padà gbé jáde. Ṣùgbọ́n tó bá mú Portable láti jáde pé ó kọrin, ebí àwọn náà gbà tá a gbé tó kalẹ̀, ebi náà sọ tèmi, ebi náà sọ̀rọ̀ òde wípé ní ohun tí Jigan ṣe, ohun tó dójú tì ní gbáà ni. Ìwọ tó jẹ́ pé àìmọye àwọn tó ń ran Jigan náà lọ́wọ́ látàrí ipò tán rò pé wà, ṣùgbọ́n irú wà báyìí ló ń bẹ lọ́wọ́ ẹlẹ́sẹ̀ kan tí Portable pè é. Ǹjẹ́ DJ Babjé, lálàkọ́kọ́, kí lẹ kọ́kọ́ rí nípa Jigan Bàbá Ọjà látàrí WhatsApp group tó wà, kó tó di pé ẹ lọ síbi pé ó pe Portable lẹ́jọ́ wípé ó ń fi ẹsẹ̀ bú yẹn, ó ń fi èbú ara bú òun, ipò òun ẹlẹ́sẹ̀ kan, àti pé ó tún wá ń bú òun pé kí lòun ń ṣe lórí WhatsApp group yẹn, tó dẹ̀ sọ tó ń sọ pé òun support justice for Mohbad?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, ẹ má jẹ́ àparọ́ tanra wa, ẹ má jẹ́ ká parọ́ tanra wa, torí wípé Jigan Bàbá Ọjà, ó ti fọwọ́ ara ẹ̀ fa tí ò yẹ kó fọwọ́ ara ẹ̀ fà.
Ó ti fọwọ́ rẹ̀ fa tí ò yẹ kó fọwọ́ rẹ̀ fà.
Nígbà tó ti rí tó ti add ẹ̀ sí group, lóòótọ́ ó jẹ ó mu pẹ̀lú Mohbad.
Ẹ̀mí gbàgbé sọ wípé ṣé tó máa pé òun á support justice for Mohbad, ṣé òun ò ní lọ ni?
Ibẹ̀ náà mo ń lọ.
Ẹ ṣeun.
Ó ti jẹ, ó ti mu pẹ̀lú Mohbad. Ẹyẹlé òde ní bónílé jẹ kú bónílé mu kó dọjọ́ kú kó yẹrí. Àmọ́ n tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ó mọ Mohbad, celebrity ni ẹ, ìwọ òun náà celebrity ni. Nígbà tí nǹkan tó ṣẹlẹ̀ dẹ̀ ti ṣẹlẹ̀ sí, due to bí ẹ ṣe jọ wà, tẹ́jọ́ ṣe ń ṣe nínú ilé ẹ káàkiri àdúgbò, ó ti rí nírìí wípé pàdí ẹ̀ ní nǹkan ṣe yìí, ó ti rí nírìí wípé ọmọ ìyá ẹ̀ náà ní nǹkan ṣe yìí. Lóòótọ́ wọ́n fi ẹ́ sí group fún justice for Mohbad, wípé wọ́n fẹ́ wádìí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n fẹ́ wá lasting solution sí n tó ṣẹlẹ̀ yìí. Nígbà tó dẹ̀ ti rí wípé n tó ń ṣe ń bẹ̀ kò jọ ń pé justice for Mohbad lélẹ́yìí, kí ló yẹ kó ṣe? Ó yẹ kó delete ara ẹ̀, kó excuse ara ẹ̀ out of it.
Níbi tẹ̀tí ẹ̀ bá dé yẹn pé kí ló yẹ kó ṣe yẹn, a máa padà mú. Ẹ jẹ́ ká sáré dé iléeṣẹ́ OEA Herbs, ká lọ sáré polówó ọjà kó tó di pé a máa padà.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Ní o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA Herbs and Shrub Spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Wọn láti gbọ́ yẹn láti lè ṣe OEA Herbs pé ìmúra yín ló jẹ́ àwọn lógún. Ẹ kàn sí wọn nílé iṣẹ́ wọn. DJ Babs J, ẹ káàbọ̀ sí abala ohun tí à ń gbé bọ̀ níbi tí ẹ bọ́rọ̀ dé.
Bàbá.
Tẹ́ bá gbàgbé wípé nígbà tí Jigan tó ti rí ara ẹ̀ pé ibi tó ń wà yìí o, kì í ṣe ibi tó yẹ kọ́mọlúwàbí wa, ẹ ló yẹ kó delete rẹ̀ kú ọ̀nbẹ.
Ó yẹ Bẹ́ẹ̀ ni, ó yẹ kó rọra ṣe kí ni, kó rọra exit rẹ̀ kúrò nínú ẹ̀, kó yọ rẹ̀.
Ìbẹ̀lẹ̀ bọ́rọ̀ dé.
Àmọ́ torí wípé ó fẹ́ bòkú lọlé olóró, ó fẹ́ ṣojú mi tó.
Ó fẹ́ bùkún lọ́lé olóró ni.
Lójú tèmi, ṣẹ́rí Jigan ò ní fault much lọ́dọ̀ tèmi. Ìdí tí mo fi ní kò ní fault much ni wípé wọ́n hà dẹ̀, òun náà dẹ̀ wò ó pé òkè, ẹ jẹ́ ká wo bó ṣe máa lọ.
Ẹbí bẹ́ẹ̀ lọ́wọ́ àtọ́jọ́ ń deliberate pé ta ló ń gbé lẹ́yìn.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́, nígbà tí ó ti kó sínú ẹ̀ tán, Ọlọ́run má jẹ́ kí èèyàn sì sọ òun ò ṣẹ́rí. Ẹ má jẹ́ ká purọ́ tọ̀ra wa, Jigan mọ̀ pé they have other agenda. Èmi máa sọ fún yín bó ṣe rí lójú tèmi lèmi ṣe ń sọ yìí. Jigan ò mọ̀ wípé wọ́n ní agenda kan bọ̀, òun ń sọ̀rọ̀ sí ní tó bá ti gbé wá sí platform. Mi ìmọ̀ bí ọ̀rọ̀ yẹn yé yín.
Àgbọ́yé.
Ó dàbí ìgbà tó yẹ pé wọ́n hard mi sáré.
Òun kàn contribute ni.
Contribute.
Kò mọ aims and objectives wọn.
objective Wọn. Ó ní mo ṣe ní ó ń bá òkú lọlé olóró torí wípé kò lè sọ fún mi wípé inú òun dùn gẹ́gẹ́ bí wípé Mohbad kú. Ó ju Mohbad lọ là, kí ló fẹ́ gbà ń bẹ̀? Ìdí tí mo fi lo kí ló fẹ́ gbà ń bẹ̀ ni wípé Jigan is also doing well for himself. Jigan is also doing well for himself, but nígbà tó ti bá rẹ níbẹ̀ yẹn, tó ti rí pé narrative wọn ti ń yàtọ̀ sí tó wà níbẹ̀ yẹn, ó yẹ kó ti rọra excuse ara ẹ̀. Explanation tó mú jáde, tóun gangan mú jáde fúnra rẹ̀, ó ṣò wípé òun kò mọ aim and objective wọn lẹ́yìn justice for Mohbad ló fi bójú. Justice for Mohbad ló fi bójú, but at the end of the day, the deed has been done. Ó ti dá, ó ti ẹ òun náà wá ń ṣèṣe wípé ọ̀rọ̀ tí VDM ń sọ ń gbà yẹn, ah, ta ló ń ti lẹ́yìn kí ṣó ṣúọ̀ ṣó ṣe kinní kan ṣẹ́mọ̀ nọ́mà ó máa sọ torí kíni, torí pé ó ti wà nínú group yẹn pé àwọn ń wá justice, wọn ò dẹ̀ fẹ́ kí justice wá from nowhere again. Àwa làwa gba justice fún ní nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn ni pé wọ́n wá justice náà fi gbé Jigan mọ́ra.
Tó fi gbé Jigan mọ́ra bọ̀ lórí pé òun àti Portable yìí, ayé bọ̀bọ̀, ẹ má yẹ ká purọ́ tanra wa. Tí Jigan bá lóun sue
Portable.
Portable, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, torí èbú ara ló fi bu fẹ̀kọ̀tẹ́lẹ̀ lọ́dọ̀ tèmi. Gbogbo ara mọ̀ pé Jigan ò balance, kò complete. Ẹ jẹ́ ń lò bẹ́ẹ̀. Àmọ́ tó bá lóun sue Portable, lọ́dọ̀ tèmi, ó waste time rẹ̀ ni o.
Portable.
Ìdí tí mo fi sọ pé waste time ara ẹ̀ ni wípé Portable àti mọ̀ pé controversial musician ni. Kí ló ń pè ní controversial? Oníwàhálà tó jẹ́ pé òun ó kọ̀ máa ń dis in tó bá ń lọ lòun fi ń kọ òun sẹ́rí. Portable dàbí Fẹlá ni.
Kò sí tó rí ti ẹ̀rọ mi jàre.
Portable dàbí Fẹlá. Kẹ́ ṣe anything lójú Fẹlá, Fẹlá máa fi sọ̀rọ̀, Fẹlá máa fi kọrin, á fi bú yín. Gbogbo ìgbà yẹn náà dẹ̀kẹ̀rẹ́, kò sẹ́ni tó rí ti Fẹlá rò, but Fẹlá ń kọrin tó lọ́pọlọ.
Tó lọ́pọlọ, bẹ́ẹ̀ ni.
As at then, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ ńgbà yẹn, Fẹlá fi ń kọrin. So the same thing náà ṣẹlẹ̀ sí Portable. Òun ló ní Portable náà wá ń take nsìn. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀, béèyàn kan jẹun tó jẹun ṣe bó ti kọ, ó ṣàti kọrin fún Wàsíù náà.
Àwọn ṣàbù, ó ṣàbù dáàdì wa.
Kò bù, ó kọrin ni o.
Ẹ ok, mo kọrin ó, mo kọrin.
Ó kọrin ni, kò kọrin bú wọn, ó kọrin ní tó ṣẹlẹ̀.
Mo kọrin fún K1 Ultimate, mo kọrin.
Bẹ́ẹ̀ ni, ó kọrin fún K1 The Ultimate ni. So ẹni tó bá wá sọ wípé òun fẹ́ nǹkan tí Portable bá sọ lòun fẹ́ rely lé lórí, ó tàn rẹ̀, ó tàn rẹ̀. Òfu ọjọ́ kejì ọjà. Mo gbọ́n pọ́n ló sù, ó sù ní how many billion? 1 billion àbí èlò? Ó tàn rẹ̀, ó rèéyàn sù. But ibi bẹ̀rẹ̀ kọ́ ni mo wá ń lọ. So ọ̀rọ̀ lè dùn jì gan. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. So ọ̀rọ̀ lè dùn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mi ò blame ẹ̀ pé ó wà nínú group yẹn, nítorí n tóun náà ń fight fún ni wípé justice for Mohbad.
Nínú group ẹ̀.
But nígbà tó ti rí pé you are getting deeper beyond what it is, ó yẹ kó ti back out.
Ó yẹ kó ti mọ̀ bó ṣe ń lọ, tó bá tiẹ̀ mọ̀ láti bẹ̀rẹ̀.
Tó o bá tiẹ̀ mọ̀ láti bẹ̀rẹ̀, gbà tó ti rí pé narrative yẹn ti ń change, kò yẹ kó deep ara ẹ̀ mọ̀. But torí pé ìwọ náà fẹ́ sóhun pé ìwọ náà wà ń gbòòrò, ìwọ náà celebrity nìwọ, ìwọ náà lẹ́nu bẹ́ẹ̀, òun rò pẹ̀lú àwọn Ìyábọ̀ Òjó náà, òun rò pẹ̀lú Tonto Dikeh and things. So tó bá ti put nǹkan sí platform, mo fẹ́ sọ sí. Meanwhile, o mọ narrative wọn, because ẹ bá jẹ́ ká purọ́ tanra wa, ikú tí Mohbad kú, tẹ bá máa wà lọ wà bọ̀.
Ta ló pa Mohbad o?
Ta ló pa náà ni, but ikú tó kú, ó ní cultism things nínú. Tá bá padà máa rí, ó ní cultism things, ó ní nínú. Ẹgbẹ́ òkùnkùn wà ń bẹ. Gbogbo àwọn tá a dẹ̀ rí big big celebrities and things, àwọn náà wà nínú ẹgbẹ́ òkùnkùn. Ẹ má yẹ ká purọ́ tanra wa.
Ọmọ pásítọ̀ ti wọnú ayé o.
That is it. Jigan ó belong gẹ́gẹ́ bọ́yìn máa ń sọ, but kò mọ̀ pé Èmi gan belong ebi tẹ èmi belong sí Ẹ ṣọ́ọ̀ṣì lèmi belong sí.
Tani tiẹ̀ belong gan Nàìjíríà? Èmi belong sí Ọlọ́run. Ọlọ́run o, Ọlọ́run.
Who goes you? Jesus Christ ni. Bẹ́ẹ̀ mi ṣe wà nìyẹn, kò yé yín?
Àgbọ́yé.
Àmọ́ ẹ má jẹ́ ká purọ́ tanra wa, ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Jigan, so ọ̀rọ̀ yìí lè dùn Jigan wípé wà ló ń sùn. Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀, kò yẹ rárá, kó yẹ kó jẹ́ bẹ́ẹ̀ àtọ́. Tó bá jẹ́ pé òun náà ní nǹkan tó fẹ́ fi time ẹ̀ ṣe, ṣé irú Portable ló yẹ kó máa dá lóhùn? A ti mọ Portable gẹ́gẹ́ bí controversial person. No matter how the case may be, ó máa gbogbo ohun tó bá ṣẹlẹ̀, ó máa sẹ́ni tó jẹ́ pé ó ń fi rẹ̀ kọrin.
Àbí?
Ẹ tó dẹ̀ sọ wípé wèrè olórin lòun.
Ẹ tó ń búyàwó rẹ̀ gan.
Séyàn gidi, séyàn gidi, séyàn gidi kan péré ní wèrè olórin.
Ẹ tó ń búyàwó rẹ̀ gan lórin.
Ẹni tó ń búyàwó ẹ̀ nínú orin. No, ayé ẹni tó bá fẹ́ jà, tó bá fẹ́ báyàn jà, òun láti kọ́kọ́ wo ẹni yẹn. Ó dàbí ọ̀rọ̀ tí mo máa ń sọ ni, o ò lè ti torí wípé wèrè gbá ẹ létí kó wá lọ bu wèrè so.
Ah, wèrè bẹ̀rẹ̀ méjèèjì.
Àwọn méjèèjì kọ. Ẹni tí wọ́n gbá létí, wèrè gbá létí yẹn gangan ni wèrè. Ẹni tó bu wèrè so gangan ni wèrè. So sísù tó sù Portable lọ́dọ̀ tèmi, bígbà tó yẹ kó rí ìwọ̀gàn òpin ni.
To me, bí ìgbà tó yẹ pé orí ò pé, because torí ẹ bá pé, you will channel oh, problem tó wà nínú ẹ̀ ń sìn, so many things ló ti lose. Mo gbọ́ pé àwọn ambassador kìíní, ambassadorial kìíní tó gbà, wọ́n ti cancel ẹ̀. Gbogbo àwọn tó ń ṣe promo fún, tó ń ṣe Tówó ti ń wọlé, gbogbo ẹ̀ pátápátá, gbogbo endorsement ẹ̀ ló ti fagilé, all because of you dip yourself into you found yourself at where you are not supposed to be found.
Tówó ti ń wọlé.
Example ọ̀rọ̀ ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó lọ party ni ayé nígbà tí wọ́n ń pín oúnjẹ. Ṣé ń gbọ́ mi?
Àgbọ́yé.
Nígbà tí wọ́n ń pín oúnjẹ, òun náà dẹ̀ fẹ́ràn oúnjẹ.
Wàá sí mi lẹ̀ ń bu ni.
Mi lẹ́yìn lè mi sọ bẹ́ẹ̀, mọ̀ pé máa sọ pé mi kúkú tí.
Mo ń wo bòmí ẹ̀ wá ní ṣé mò ń gbọ́ èmi ni, ṣé mò ń gbọ́ ní.
Ó ń like oúnjẹ.
Ó tún like oúnjẹ.
Ó wá lọ nígbà tó wá ń pín oúnjẹ.
Ó like gbogbo ayé bọ̀ bọ̀.
Ẹ̀yin méjèèjì Ẹ̀yin méjì wá ń jà sóúnjẹ.
Àwa méjèèjì.
Ẹ wá fa aṣọ mọ́ra yín lọ́rùn.
Aláàjì, sẹ́ ń gbọ́ o.
Ẹ máa gbọ́, ẹ wá faṣọ ya mọ́ra yín lọ́rùn, ẹ dẹ̀ jẹun, ẹ yóò bá kán, ẹ wá ń lọ lé. Meanwhile, aṣọ ti di kíni, ó ti di kísà mọ́ yín lára. Wọ́n wá ń kó wèrè, wọ́n ń kó wèrè, ó wá sọ pé kò ṣe wèrè.
Ah. Yóò ti dé correctional center kó tó ní àkíndé ẹ̀ṣẹ̀ wèrè o.
Ayé ayé, ó wá wà ń bẹ̀, ó wá tún wá ń lagídí pé ìwọ ò ṣe wèrè náà, ó ṣe kinní kan.
Tó tún lágídí.
Ó tún lagídí. Òyìnbó kan péré lọ́ máa kàn fi ba ayé ẹ̀jẹ̀ nínú bẹ̀. Wọ́n á ní wèrè lè is very aggressive. Òun ni ọ̀rọ̀ Jigan nígbà tó ti mọ̀ pé ibi tó wà kò ń ṣe nǹkan tó o lérò, kì í ṣe nǹkan tó o rí. At the end of the day, you just have to pull out. Ó ti wá ba gbogbo nǹkan tó ń ṣe yìí, ó ti bàjẹ́. Gbogbo ibi tó ti ń rówó ń sìn, even gan account ẹ̀, mo gbọ́n gbọ́n náà delete ẹ̀, wọ́n ti yọ. I don't know, TikTok over, oh, getting to over 500,000 subscribers tó ní, followers tó ní. I don't know how true it is, but èmi náà ń follow ẹ̀, but mi ìrá account yẹn mọ́, torí mo mọ̀ pé ó máa ń ṣe òun ní baálẹ̀ pìtìpìtì ọ̀nà ẹ̀. Ó náwọn kìíní tó games tó máa ń ṣe, tó máa ń gift ẹ̀, níbẹ̀ ló ti ń rówó. Gbogbo ẹ̀ ti lọ́nsìn. Ibo ni kò ti bẹ̀rẹ̀? Energy tó wá put lórí Portable, tó believe pé kìíní yìí, tó believe pé bóyá ó máa rówó, oṣù ẹ̀ ní 1 billion. Ṣé ó jọ ẹni tó ní 1 billion kó àtẹ̀sọ́ pé ó ní Portable àwa san channel energy yẹn kó fi redeem image ẹ̀ padà nínú tó ṣẹlẹ̀ yìí. Mi ò mọ̀ bóyá get energy tó fẹ́ put tó fi ń sùn nsìn. Ẹ máa lọ kọ́ tẹ̀ ṣe gbogbo ẹ̀, time ń lọ fún ẹ. You need to redeem yourself back and go back on your toes. Kì í ṣe irú Portable ló máa sọ wípé bóyá o fẹ́ waste energy ẹ lé lórí. Portable, a ti mọ̀ pé wèrè olórin nẹ.
Ẹ tún ń bu ni.
Mi ì bù, òun náà ló pèrè ẹ̀ bẹ́ẹ̀. Ṣé ń ṣe wèrè olórin ni? Gbogbo ń tà ń sọ yìí, gbogbo ń tà ń wí yìí, láàrin ìṣẹ́jú àyà tí nǹkan mi bá tún ṣẹlẹ̀, Yàá tún fi kọrin.
yóò tún kọ́.
Ìwọ nìkan kọ́ dẹ́ nǹkan dẹ́ lè bú nínú orin tó ṣe. Jìgan kọ́ ló bú, Jìgan nìkan kọ́ ló bú. Even gan lines ẹ, ó fi ṣe lyrics ni tó fi dàbí ìgbà tó bu. Ìyá kí ni kí Ìyábọ̀ Òjó ṣe nígbà tí wọ́n bá ní oṣù ẹ̀, nígbà tí wọ́n bá ní wọ́n sùn?
Kí ni kí Bobrisky ṣe?
Kí ni kí Bobrisky ṣe?
Kí ni kí VDM gan ṣe?
Kí ni kí VDM ṣe?
Ó tún búya VDM.
Ó tún búya VDM, ó ṣe gbogbo ẹ̀. Ẹ jẹ́ ká máa ṣe àwọn nǹkan bí ìgbà tó yẹ pé we know what we are doing. Lọ́dọ̀ tèmi, Jigan mọ nǹkan tó ń ṣe. Oṣù Portable. Nobody is above the law o. Mi ò sọ wípé Portable ju òfin lọ o, don't misquote me.
Àmọ́ ojú tèmi fi rí ni wípé if you truly truly mean what you want, tó mọ nǹkan tó fẹ́ tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe, Jigan ẹ Portable ń ṣẹni tó jẹ́ pé ó yẹ kó waste energy ẹ lé lórí.
Pé bí Portable ṣe ṣe orin jáde ẹ̀, kò tiẹ̀ kó dá lóhùn.
Kó tiẹ̀ yẹ kó dá lóhùn.
Ara nǹkan wọn náà, ẹ̀yin náà wò kan tẹ́ sọ pé wọ́n ti withdraw lórí àwọn ambassadorial kìnìún tó fún contract fún.
endorsement Tó ní gbogbo ẹ̀, bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Àmọ́ ṣé ó yẹ kó jẹ́ wípé borí ṣé ìyẹn ló máa fi rí kinní, ṣé ìyẹn ló máa fi ìyẹn ló máa dá wọn yẹn padà? Ayé bọ̀bọ̀, ṣé òun ló máa dá àwọn gbogbo èmi ní endorsement yẹn padà?
Padà.
Ṣé Portable tó bá sùn ló fẹ́ fi rí, ló fẹ́ fi redeem image ẹ̀?
Ebi Portable Portable kan ló gbé gbogbo tó ṣẹlẹ̀ jáde.
Yóò nǹkan. So meanwhile, you have to come out and come and explain yourself, and so that àwọn èèyàn á lè believe ẹ pé, oh, bọ̀bọ̀ yóò mọ̀ nǹkan kan pa nǹkan tó wà nílẹ̀ yìí.
Portable ló fẹ́ kanra mọ́.
Portable ló fẹ́ kanra mọ́, which is not going to work. Lọ́dọ̀ tèmi, kò lè work. Tó bá wò wípé, ah, ìwọ bá kan, ìwọ kan, kinní kan, kò sí nǹkan tó lè ṣe. Má jẹ́ àpòrọ̀ tanra wa. Ẹ kàn máa waste time ara yín, ẹ máa waste time ara yín lọ sí court, ṣe gbogbo ẹ ní. At the end of the day, you are just going to lose everything again, because o tún fẹ́ disgrace ara ẹ lórí o fẹ́
Bẹ́ẹ̀ kó tó ń fẹ́ náà sí lójú ni lèmi ṣe ń wò ó.
That is it. O tún fẹ́ disgrace ara ẹ down, o fẹ́ wọ́ rẹ̀ ńlẹ̀ ní lójú tèmi, because ẹni tó bá Portable lè sọ wípé Portable lè jáde ńsìn kẹwàá ní kí n kà sí ẹni tí orí ẹ̀ pé kò possible. Màá wò pé
Ọ̀rọ̀ Portable ti di ọ̀rọ̀ àmójúkú.
Àmójú kúrò, because tó bá ní o fẹ́ waste energy ẹ lórí Portable, o máa lose, ọmọ kan máa lose time. Òun fi ń cash cruise ní tiẹ̀ ní gbogbo orin tó kọ yẹn ń sìn, àwọn èèyàn ajó sì ṣe gbogbo ẹ̀. Mo fún yín lóṣù kan, orin míì tún ti jáde.
Bí Portable kan fi dẹ̀ fi ń káṣí kúrú sí tiẹ̀ ní.
Ó fi ń cash cruise ní to me. So energy yẹn, kó channel, kó try as much as possible kó channel sí nǹkan míì, kó sọ kó wo bó ṣe fẹ́ redeem image rẹ̀ padà, because mi ní parọ́, Jigan is somebody I respected pẹ̀lú disability tó ní.
Ó dẹ̀ ń force.
Ó ń force, ó ń ṣe, ó jẹ́ tó jẹ́ wípé ó ń force ara rẹ̀ láti ṣe ní tí ẹlẹ́sẹ̀ méjì mi tí ẹlẹ́sẹ̀ méjì mi gan ò lè ṣe.
Ó tiẹ̀ wá creativity tí ò lè ṣe. Ẹ̀wọ̀n pátá tó mú jáde ńgbà yẹn pé a fẹ́ máa báyàn jà, pé o fẹ́ báyàn jà, gbogbo àwọn kan báyẹn.
That is it. Gbogbo àwọn nǹkan báyẹn.
Pàṣẹ dẹ̀ láìkẹ́ gan.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. You need to redeem your image back. Kì wá ṣe pé kó wá máa kanra mọ́ ẹni tóun náà ṣe business tiẹ̀ tó kàn ní tiẹ̀.
Báwo ló ṣe fẹ́ redeem image tẹ̀ sọ yẹn?
Ah.
Nítorí pé ká ní ó lè wẹrẹ mọ́, ó lè wẹ̀yẹ kẹ́kẹ́ kúrò nínú WhatsApp issue saga tó ṣẹlẹ̀ yẹn ni, ká ló ti tètè kúrò ń bẹ́ẹ̀.
That is it.
Kò bá ti wẹrẹ mọ́.
Òun ni òun lèmi sọ pé energy tó fẹ́ lọ Wọ́n jọ ń de ni.
Torí wọ́n jọ ń pa, wọ́n jọ ń dé ni.
Until tó bá tó lọ, tó bá ti lọ ṣe necessary things tó yẹ kó ṣe lórí WhatsApp group yẹn, sẹ́rí gbogbo ohun tó wà mẹ́yẹn wẹ́, bóyá VDM ò tí ì ka gbogbo ibi tí ó tún máa jẹ́ kí a believe pé lóòótọ́ lóòótọ́ pé ó mọ̀ nǹkan.
Nǹkan kan wà Ẹ dúró.
But ibi tí ẹ mọ̀ wọ̀, ibi tí VDM kà dé yìí, èmi mọ̀ pé òun ntó òun ntí wọ́n kàn jọ, òun kàn ń sọ̀rọ̀ nínú group ni.
Rárá, ibẹ̀ mo ti fẹ́ wọlé sí yín.
Ọ̀dà, mò ń gbọ́ yín.
Ibi tí VDM rí ọ̀rọ̀ dé, VDM lu ọ̀rọ̀ kan fún Jìgan, mo dẹ̀ kọ sílẹ̀. Ó ní Jìgan evil person ni. Tí kò bá rí àwọn kankan, kò ní sọ pé Jìgan evil person ni.
Òun ni mo ṣe ní.
Ó ní PRO Davido, ó ní is a demonic person. Gbogbo nǹkan tí ó ti rí, gbogbo nǹkan tí wọ́n ṣe o, òun kàn release ẹ̀ díẹ̀ díẹ̀ bóyá wọ́n máa jáde.
Díẹ̀ díẹ̀.
Ṣebí àwọn méjì, àwọn kan ti jáde tó ti bẹ̀bẹ̀ pé àwọn ọmọ kan pa ẹ̀.
So tó wá fi lè jáde tó pe Jigan ní evil person.
Ayé bọ̀bọ̀, tẹ́ bá gbọ́ mi dáadáa nígbà tí mo máa sọ̀rọ̀ ǹsìn, mo ní ibi tó kà á dé, n tó kà lórí Jìgan lọ́dọ̀ tèmi, to me for now, gẹ́gẹ́ bí mo máa ń lo òyìnbó mi, for now, ibi tó dé, mi ò tí ì rí anything extraordinary lọ́dọ̀ tèmi.
Kí ẹ pé ibi tó dé o, ibi tó gbé jáde dé fún wa ni o.
Dé ẹ̀hún náà ní ibi tó dé lọ́wọ́ yìí, ibi tí ó dé, ibi tí ó ka ìwé tó ka gbogbo n tó ń lọ nínú group yẹn.
Ibi tó gbé jáde dé.
Dé.
Ẹ̀hẹ́n, kì í ṣe pé ibi tó dé.
Níbi
Àwọn ò mọ ibi tó dé o nínú group yẹn.
Thank you.
Àwọn ò mọ ibi tó dé.
Ibi tó ta sì wá lọ, bóyá tó bá dọ̀la o.
For now, ibi tó gbé jáde Ẹ̀hẹ́n, kì í ṣe ibi tó dé, ibi tó gbé jáde dé.
àkànná for now wọ́n sọ pé ibi tó gbé dé. Ibi tó gbé jáde dé.
Tá a bá ní ibi tó dé, bí ẹ pé àtijọ́ rí wọ́n sọ pé ibi tó dé rèé o, ṣùgbọ́n ibi tó dé kọ́, ibi tó gbé jáde dé.
Ibi tó gbé jáde dé, èmi ò tí ì rí anything tó wà so special nípa Jigan nínú group yẹn, because Jigan kàn sọ̀rọ̀ sí tí wọ́n bá sọ, ẹ ti understand, but òun ni ò farabalẹ̀, ó dìbà rẹ̀ because òun náà fẹ́ sọ̀rọ̀ as celebrity. Tó bá jẹ́ wípé bóyá bó ṣe pa bó ṣe kún pé ah, Jigan ló di ẹsẹ̀ ẹ̀ mú, Jigan ló kan lọ́rùn, Jigan ló ṣe lẹ́yìn, Jigan gangan ló sọ wípé kó ṣe gbá kó ṣàwo, ibẹ̀ yẹn máa ti mọ̀ pé no, this guy is evil. But wípé ah, VDM ó fẹ́ máa obstruct justice wa, ah, irú èèyàn wo ni bọ̀bọ́ yẹn jẹ́? Ṣé nítorí pé Davido ti ń tẹ̀lé? I still don't see anything because gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ Bẹ́ẹ̀ ni, a kí wọn.
A kí gbogbo àwọn tó wà lórí ìlà o. A kí gbogbo èyí tí ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ìlà, kí yín o, a kí yín pé bẹ́ẹ̀ ṣe ń bá wa fọkàn bá lọ. Ọ̀rọ̀ Jigan náà là ń gbé yẹ̀wò láti ẹ̀kan. Ẹ má bínú. Jigan bàbá ọjà tó pe Portable lẹ́jọ́ látàrí pé ó ní ó kọrin bú òun nítorí pé òun wà nínú WhatsApp group ìyẹn tí ó jáde, tí VDM gbé jáde o, tí wọ́n láwọn ń wá justice for Mohbad ni. Ó ní alákọ̀ọ́kọ́ ó fi èèbú ara bú òun pé òun ẹlẹ́sẹ̀ kan, tí DJ Babjide sọ pé kò fi bú ara bú pé
Kó ní tó ṣe ni eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ìbò ara.
Ó ní kejì, ó tún bú ẹ pé kí lòun ṣe nínú WhatsApp group yẹn tó láwọn ń wá justice. Òun ni à ń gbé yẹ̀wò láti ẹ̀kan.
Ìṣe ìṣọwọ́ bu ni ṣẹ̀ṣẹ̀ pé Ọ̀dà, ṣé ẹsẹ̀ balance tẹ́lẹ̀?
Ó kọrin bú. Ẹ Ọlọ́run dàbẹ̀.
Mi ì sọ pé mi ì Ọlọ́run yín wo ló dà bẹ́ẹ̀. Ṣé lọ́run lọ́run lọ́lọ́run ti dá pé ẹsẹ̀ ò ní pé? Ebódélé ayé ni nǹkan ṣe. Ayé bọ̀bọ̀, lọ́dọ̀ tèmi o, energy tó fẹ́ waste lórí ń gbé ń pè À ń lọ kóòtù yìí, kó channel sórí nǹkan míì, kó try as much as possible o, kó try as much as possible kó mú ẹjọ́ yìí, kó scrap it out.
À ń lọ kóòtù.
Ẹ ó sú ẹ tí kálukú tiẹ̀ wá kàn ń sú ara wọn ni. Ṣé sùn yẹn ń sìn kò tiẹ̀ wá níyì mọ́ rárá ni?
Sú adìyẹ.
Jìgàn sùn Portable, tàbá máa gbọ́ lọ́la ń sìn Portable náà lé ní inú bí òun sùn èèyàn kan báyìí, kálukú sáà ń sùn ara wọn.
Táwọn kan bá ti ọkọ gbọ́ headline yẹn pé Jìgàn sùn wá pé Jìgàn kò tiẹ̀ ráàyè, Portable wà
Portable ló sùn.
Wọn á nìkan ò gbé kan.
Bí òwú jàǹgó. The only thing tí mo kọ̀ rí bẹ́ẹ̀ náà ni pé ok, ó ti kọrin, ó ti kọrin ná, orin yẹn ti jáde. Bí ó bá tiẹ̀ tí kò bá ti release ẹ̀, àti rí kinní ẹ̀.
Gbogbo dìlé tiẹ̀ gẹ́sẹ̀ yìí díje ẹ̀jẹ̀ ti copy rẹ̀.
Aha. Ẹ̀yin DJ sẹ́yìn gan ò ti jó.
Rárá, ńgbà tẹ́yìn sọ pé àwọn tó fẹ́ràn oúnjẹ.
Sẹ́yìn náà ò ti jó. Ṣẹ́ wà fẹ́ràn oúnjẹ?
Gbogbo ala fẹ́ràn oúnjẹ. Oúnjẹ kan Oúnjẹ kan jù kan lọ ni.
Wa kọ́. Kò sí wàhálà.
Gbogbo ala ń jẹun.
So lọ́dọ̀ tèmi, damage control tó fẹ́ ṣe ń pé bóyá ẹ ó bú òun, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bu ni? Ṣèbí Mohbad náà bu, wọ́n dẹ̀ ṣe fídíò jáde.
Ó sì tẹ́wọ́ fún.
Ẹ ó dẹ̀ tẹ́wọ́ fún. Ẹlòmíì náà tún sọ, ẹlòmíì náà tún bu náà.
DJ Babjé.
Kí la tiẹ̀ ń bá lọ, kí la bá bọ̀?
Kíní náà Ṣebí Naira Marley náà borí borí.
No, kí la tiẹ̀ bá lọ, kí la ń sọ, kí la tiẹ̀ sọ? Wọ́n bu, wọ́n bu, wọ́n bu. Ẹ jẹ́ ká tiẹ̀ wo kan tó tiẹ̀ ṣẹlẹ̀ sí K1 di ọ̀tún lẹ́nu tó mẹ́ta.
Aha. Ṣé wọn bú K1 ní?
K1, ṣé kí ẹ̀rẹ̀ sọ́nù rẹ̀ pé ṣé Portable kò kọrin fún K1 ni?
K1 ní.
K1 ò jáde, K1 jáde kó tó apologize.
So
K1 ò lè sọ pé torí pé Portable bú òun o.
That is it.
Báyìí báyìí kàṣà báyìí káwòdì wọ́n á bú òun, ta ni wọ́n ìbú?
Wọ́n bú Tinubu, President Tinubu.
Ah, wọ́n àgbẹ̀ picture, ṣé bí wọ́n ṣé wọ́n àgbẹ̀ picture Alhaji jáde àti Yé Èkìtì?
Ṣé wọn ò bú àwa ń bí báyìí?
Tí bàbá Mohbad abẹ́tàn bu wa, Kàrímọ́ ti pè wá wọlé ń bì.
Bẹ́ẹ̀ ni.
Tó ó tiẹ̀ ok, ó wà lórí program kan.
Lórí program, bẹ́ẹ̀ ni.
Ló ń sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀.
ló sọ̀rọ̀ sí wa anyhow.
Ta ni wọ́n ìbú?
At the end of the day.
Bọ́ọ̀rọ̀ ẹ bọ́ bọ́ọ̀rọ̀ yín bọ̀ jàre.
So Jigan, lọ́dọ̀ tèmi, Jigan Bàbá Ọjà, advice mi ni pé channel your energy sí nǹkan gidi tó mọ̀ wípé, because you are losing it all, you are losing your fan base, you've already lose your fan base.
Ó ti lose wọn kì í
O ti lose gbogbo àwọn pages tó ń pawó fún ẹ tó ti monetize, o ti lose your endorsement.
N tẹ́ wọn sọ yẹn gan ló yẹ kó focus lé lórí pé báwo ni màá ṣe retrieve ẹ̀ padà?
N tí mò ń sọ náà nìyẹn. Retrieve àwọn kìíní, báwo mo ṣe lè bounce back, because ibi tó ti ń jẹ tó ti ń mu nìyẹn.
Ibi tó ti ń jẹ tó ti ń mu.
So nísìnyí tó bá lọ oṣù Portable, nígbà tó sue partner ẹni o, lọ́dọ̀ tèmi, the best thing tó lè ṣe ojú wípé just let go.
Ọmọ
Kò tí ẹ ṣẹ́rí nǹkan kan wà nínú ọ̀rọ̀ yìí, kò tí ẹ kí Jìgàn complain.
Ó yẹ kí Jigan complain.
Kò yẹ kó complain, kò yẹ kó tiẹ̀ sọ pé èèyàn kan sue òun, because n tó ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn máa sọ̀rọ̀.
Portable tẹ̀ tó kọrin bómi, ó tẹ àwọn èèyàn tó ń rántí mi.
Àwọn èèyàn máa sọ̀rọ̀ because n tó ṣe, n tó wà nínú ẹ̀ is a very very delicate and I mean delicate thing and very dangerous tó yẹ kó lè ba kárí ẹ̀ jẹ́. So wọ́n bú mi, ó sọ̀rọ̀ ẹ ló wá fẹ́ gbé dání nígbà tó mọ̀ wípé you still have a lot of things to deal with. Lára àwọn nǹkan a lot of things yẹn náà dẹ̀ ni ọ̀rọ̀ wípé you need to redeem, you need to bounce back. Àìjẹ́ bẹ́ẹ̀, you will lose it all.
Ẹ díje bàbá jẹ́ kó tó di pé a máa lọ, ẹ já fẹ́ sáré fẹnu bà ohun tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan látàrí òfin lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ ní ti pé ọkọ̀ kọ́ ni à ń jáàmù lu o. Ọ̀rọ̀ nu bàálù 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 ló ń ṣẹlẹ̀ nígbà tí K1 part one ti bẹ̀rẹ̀ àti ní K1 K1.
K1 part two. K1 K Kwam two.
Kwam two.
Kwam two.
Kó tó di pàtó wọn rí Kwam three, Kwam four, Kwam five.
Ah.
Ǹjẹ́ kí ló ń ṣẹlẹ̀?
Níbi tẹ́mi tiẹ̀, níbi tí mo bá dé yìí, mo realize wípé nísìnyí, ẹ mọ̀ pé àwọn ìyá wa, àwọn màmá wa, àwọn ìyá dáadáa, tí wọ́n bá fẹ́ ṣe kínní, tó bá fẹ́, téèyàn bá ń jáde, wọ́n á ní wọ̀nà dáadáa, wọ̀ tún kó wo
À ń jáde lọ lò ní Elédùmarè.
Wọ́n á ní wọ̀tún kó wo sí o.
Níjáde wa ká máa pàdé agbáko.
Má jà náà mọ́ Má jà náà mọ́ mọ́tò lẹ́nu o.
Ó tá ó jẹ làwọn lọ bàbá. Má jẹ́ pàdé òun tí ó jẹ wá.
Àmọ́ nísìn Níbi tá a wà yìí ń sìn, àwọn ìyá wa ti sọ wípé wọ̀tún kò wò sí, má jà náà mọ́ mọ́tò lẹ́nu.
Wòkè kó wọlé.
Wòkè kó wọlé, má jà náà mọ́ pléènì lẹ́nu o.
Níjọba bí níbo lẹ́gẹ́ máa ń bọ̀rọ̀ lọ ní.
Yà lẹ́yìn tó ń ṣẹlẹ̀ ní nígbà tí wọ́n bá ti ń
Wọ́n máa sọ pé wòkè kó wọlé, wọ́n máa sọ pé òkè ráyè mọ́ ìwà tún ní wòkè kó wọlé.
nínú Má lọ Má jà náà mọ́, wọ́n ti sọ ọ́ sí, má jà náà mọ́ pléènì lẹ́nu o.
Ṣe lórí ọ̀rọ̀ jà. Gbogbo tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, mo sọ níbẹ̀rẹ̀ pé tó bá jẹ́ Europe ni, àwọn ọmọ Nàìjíríà wọ́n máa wà well behave.
Wọ́n ò ṣe ní wà well behave.
Ṣùgbọ́n ní Nàìjíríà.
Lọ́ọ̀ṣì wàwù ní tó bá dé Heathrow lénìí, torí pé o ti wọ Heathrow, o ti balẹ̀, kó wá lọ ṣìwàwù ní airport, next available flight tó ń lọ Nàìjíríà ló máa bá padà. Irú nǹkan tí gẹ̀ẹ́ yẹn ṣe yẹn, ayé bọ̀bọ̀, irú nǹkan tí gẹ̀ẹ́ yẹn ṣe yẹn, ẹ má jẹ́ n parọ́ fún yín, ṣé ó gbọ́dọ̀ jẹ́ outside ló ń lọ? Ẹ sọ láàrin èmi àti yín. Ṣé ó gbọ́dọ̀ land sí Canada kí yes tó
Ó ti mọ̀ pé ó sọ pé yóò ṣe kó lóun ń lọ, so gbogbo náà tí ó sì náà pẹ̀lú Nàìjíríà náà, ọ̀rọ̀ tẹ̀sán tó ẹgbẹ́ tó wájú Canada ló ń lọ.
Ṣé wọ́n gbọ́dọ̀ o, àbí kó jẹ́ wípé irú British Airlines ló wọ̀?
Tàbí kó jẹ́ Emirates ló wọ̀.
Àbí Emirates ló wọ̀.
Ṣó lè gbà staff wọn létí?
Ṣé kó wá sọ wípé, "Please, can you kindly off your phone?" Kó wá sọ pé nìyẹn rude sóhun, tí wọn ò ní báyé ticket ẹ̀jẹ̀, tí wọn ò ní ban ẹ̀ pé for life ò lọ international kan mọ́. Bọ́n torí pé ó ti jáwọ́ ara wa, àwa sọ wípé ẹ hostess yẹn, wọn ò farabalẹ̀. Ẹ rí bó ṣe gba létí sẹ́yìn, ò rí bó ṣe a well behaved and well mannered somebody ṣó gbọ́dọ̀ gbáyàn létí, ó gbọ́dọ̀ gba air hostess létí?
No matter ọ̀gá kàtí a sọ pé hostess yẹn provoke yẹ.
Ó provoke yẹ.
Can't you go and report at their department?
Bẹ́ẹ̀ ni.
Tó bá lọ report ní department wọn tí wọ́n lè ṣe kankan lórí ẹ̀, take it to the court.
That is it.
Sue wọn sí court. Kí ló wà ní òfin tí a lè tẹ̀lé òfin Nàìjíríà?
Nígbà tó dẹ̀ Nígbà tó dẹ̀ ń wọ jáde, ẹ you will hear from me.
Ẹ you hear from You know who I am.
So you will hear from me. Ó mọ̀ pé you they can ó mọ̀ pé they can hear from you. Ó dẹ̀ jẹ́ kó disgrace yẹ tó yẹn.
Tẹ́ bá wo fídíò ẹ̀ dáadáa, nígbà tó wá wọ̀ sọ̀kalẹ̀ tán, ìgbà tó sọ̀kalẹ̀ tó wá dúró, ó bá dúró lónìí, "Where is my phone?"
Mi ò wo. Mi ò wo gbogbo. Where is my phone?
Ara ẹ̀ wá balẹ̀.
Lẹ́yìn ìgbà tó ti disgrace yẹn.
Bó ṣe dúró ẹ̀kọ́ ẹ̀kọ́ obìnrin, "Where is my phone?" Ó yẹ káwọn kan ti mẹ́kọ́ sọ pé, "Ah, ọmọ senator lẹ́nu wà ní, where is my phone?" Ìgbà tó tún gbé lọ nínú bọ́ọ̀sì náà, bóyá ní RS police station náà ti ń gbé lọ ní ìpa ló tún gbà nínú mọ́tò.
Wọ́n ní kiri ló lọ gbé lọ.
Kiri.
Kiri ni o.
Correctional center náà pé.
Kirikiri.
Wọ́n fẹ́ lọ correct ara ẹ̀.
Kirikiri.
Ẹ̀ wọ́n fẹ́ lọ correct ní tí ò tí ì pè lára ẹ̀.
Tí o ti pè lára ẹ̀, so àgbo ẹ̀ dín.
Ó ṣe jẹ́ pé Nàìjíríà láti máa ń ṣe bó ṣe wù wá láì a kàn bú ọmọ náà ni.
Ó wá jẹ́
Mo sọ̀rọ̀ kẹ́lẹ́ kẹ́ àwọn tó wà ní uniform gan lójú ọ̀nà sẹ̀mí yẹn sí Badagry lásán, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá yẹn, ìwà wọn kò tí ẹjọ́ tẹ yàn.
Alájí ẹ ayé bọ̀bọ̀, ṣé ẹ wá lè ti torí wípé ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ yẹn ń sìn, ṣé ẹ wá lè ti torí wípé torí wọ́n misbehave yẹn, kẹ́yìn náà wá máa bọ̀bọ̀ jáwúrà,
Láìláì.
kẹ́ wá bọ́ sọ́lẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní bá wọn jà?
Láìláì, láìláì.
Because you know where you are going and you know where you are coming from.
Tábọ̀tọ̀ tí ìwọ náà ti ní irú ọpọlọ táwọn náà ní nìyẹn.
That is it.
Ọpọlọ tí ẹ tún wá kéré sí tiwọn.
Tí wọ́n. Ntòkọ yẹ kó ṣe náà ni wípé you need an evidence to back whatever you want to do up.
Bẹ́ẹ̀ni, ìṣẹ́jú 3.
You need to back it up pẹ̀lú anything. Try, bó jẹ́ fídíò ló fẹ́ ṣe, bó jẹ́ nǹkan kan, ẹ ò sẹ̀sì ló ṣe báyìí, ló ṣe báyìí, ló ṣe báyìí.
Bóyá tó bá dé àgbà ilé tí tó lọ report, Ó lè jẹ́ lọ.
Tó lọ report. Ó lè jẹ́ lọ. If kan lè sue wọn pé ó lè tún sọ pé ó máa sue wọn kó tún compensate ẹ.
Company yẹn. Wọ́n á compensate, òótọ́ lẹ sọ.
Ṣé mo gbọ́dọ̀ sọ pé ok, nítorí àwọn immigration ti wà lójú ọ̀nà Sẹ̀mẹ̀ yẹn, ọ̀nà Badagry yẹn, mo wá bọ́lẹ̀, mo wá fẹsẹ̀ ń gbá gbogbo kíní bọ́dà tó ń ṣe sọ́nà, mo bẹ̀rẹ̀ sí ní bọ́ṣọ, mo bẹ̀rẹ̀ sí ní jà barrier yẹn, mo bẹ̀rẹ̀ sí ní bá wọn jà pé ṣé right wo lẹ ní? Mi wà láàrin èmi àti yẹn, àmọ́ pé wọn ò ní right tó yẹ kọ́, wọn ò ní legal paper checkpoint tó ń ṣe síbẹ̀ yẹn.
Wọn àti kí náà ń check owó náà ń gbà 20 20 naira, ₦100, ₦50, checkpoint wọn nìyẹn.
So kí n wá bọ́ọ̀lẹ̀, kí n wá sọ pé mò ń bọ̀ ní Ghana sí, mo wá sọ pé kinní kan, ṣé wọn ò ní detain olúwẹ̀ síbẹ̀?
Wọ́n ti waste time tọ́lá.
Wọ́n waste time ayé èèyàn kalẹ̀.
Àwọn gò ní nǹkan tó ń ṣe.
Wọn ò ní anything. So the same thing also apply to the girl yesterday pé disgrace.
Aṣọ ẹ̀pọ́n mẹ́lòmíì lára lójú títì, o disgrace ara ẹ̀, o disgrace family tó ti jáde.
Wọ́n sọ pé wọ́n ya sí òhò míì kú rí.
Torí ara àwọn tí ó sọ pé mummy ẹ mummy ẹ̀ nìyẹn, àbúrò ẹ̀ nìyẹn, ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn.
àbúrò Family house wọn nìyẹn.
Àwọn kan tiẹ̀ comment mẹ́ pé à mo dẹ̀ sọ fún kó wọ bíráàkó tó kú òun lémi elémi ló sùn, wọ́n ti sọ di yẹ̀yẹ́.
Ẹ̀yẹ yẹ̀yẹ́ náà tù.
Tọ́ba wá ìgbà tó ti ní pé ẹni tó ṣe fídíò yẹn tó drop ẹ pé ìgbà tí Minister of Aviation ti ní ká arrest ẹ, ǹjẹ́ irú ìyàwó lè rògbò tọ́ sí rẹ níbẹ̀? Torí tó bá fi irú ìyà jẹun rẹ níbẹ̀, yóò kọ́ àwọn yòókù náà lọ́gbọ́n tó jẹ́ pé kì í ṣe gbogbo fídíò là ń drop sórí social media. Tẹ́ bá tẹ̀ fẹ́ drop fídíò, ẹ máa blunt ojú ẹni yẹn, ẹ máa blunt gbogbo nǹkan tí ara ẹ̀ bá ṣí sílẹ̀. Irú ìyàwó ló tọ́ sí rẹ ẹni yẹn kó fi lè kọ́ àwọn yòókù lọ́gbọ́n?
Irú ẹni yẹn bẹ́ẹ̀ yẹn ń sìn, ìyàtọ̀ lè fi jẹ́ ojú wípé torí ó lu òfin Ó lòdì sófin íńtánẹ́ẹ̀tì, ayárabíàṣá.
Ó lòdì sófin.
Òun ni pé bóyá ó lè lọ 3 months imprisonment.
Ó tiẹ̀ pọ̀.
Kò ń pọ̀, 90 days ni.
Ọ̀dà imprisonment tó kọ́ náà ń pè correctional center.
Correctional center ni.
Pè ní sí.
Ẹ̀wọ̀n lẹ̀wọ̀n jẹ́.
Dáadáa.
Ẹ̀wọ̀n.
Ànírógún ẹ̀wọ̀n.
Ẹ̀wọ̀n òun ni ẹ̀wọ̀n jẹ́.
Ànírógún ẹ̀wọ̀n.
Àti correctional center o, èwo lèèyàn gbà, àti ẹ̀wọ̀n, èwo lèèyàn gbàdúrà kí ẹ̀wọ̀n?
Àti àgbàdo àkankan.
So Àdúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Àdúpẹ́.
Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí.
Alihamudulilayi.
Níbi tí a máa fi àdàgbà tí tòní tá a máa fi rọ̀ sí lélẹ́yìí, adúpẹ́ lẹ́ẹ̀kan sí.
Àdúpẹ́.
Níjọba bíyẹ ẹ dágbére fáwọn aráàlú.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. Mo ti sọ fún yín wípé àwa à ń lọ, a ò ní bá wọn lọ àìdé.
Àmín.
Ojú oorun, a ní gbójú oorun dójú ikú o.
Àmín o.
A ní típò àlà dípò àìsàn.
Àmín Ọlọ́run.
Lágbára Elédùmarè, àwa la máa máa lọ tá máa máa dé o.
Àmín.
Ẹ̀yin náà la máa máa dé bá o.
Àmín Ọlọ́run.
Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kọ́ọ̀gùn sọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Nígbà míì.
Gbogbo àwọn ẹbí, gbogbo àwọn ẹbí QH Radio family pátápátá káàkiri àgbáńlá ayé, gbogbo ibikíbi tẹ́ bá wà, àánú Ọlọ́run á máa bá yín.
Àmín Ọlọ́run.
Ìyá wa, ìyá dáadáa, gbogbo ń tẹ́ ẹ ní, Ọlọ́run ò ní fi ọwọ́ bàjẹ́ kàn.
Àmín.
Èṣù gan ò ní ráyè dọ́dọ̀ yín.
Àmín Ọlọ́run.
Lágbára Elédùmarè, àwa ń lọ o. Lágbára Elédùmarè, ó dúró dọ̀la. Balógun Babájídé lórúkọ mi lẹ́ẹ̀kan sí tí gbogbo yín mọ̀ sí DJ Babs J.
Látàpá bí adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè tí a jọ bẹ̀rẹ̀ ètò láti àárọ̀ yìí títí di àkókò yìí. Gbogbo ẹ̀yin tẹ́tí bá wa bẹ̀rẹ̀ ètò làkì pé ẹ ṣé o títí di àkókò yìí, láti apá kìíní ti current affairs títí di apá kejì ti àṣálẹ́ yìí. Ẹ ṣeun o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí rédíò pátápátá o, àti ẹ̀yin tẹ́ mọ̀ padà wò lórí YouTube, làkì pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹni sì lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́run ọba òkè kò wọ́ nípa náà fẹ́ àárín gbogbo wa o. Lórúkọ Alhaji Quadri Hamza lákì gbogbo ẹ pé ẹ ṣé o, àti lórúkọ tèmi náà Bímbọ́ Ọlágbájú ṣùgbọ́n mẹ́sàn-án yìí wá, tí lórúkọ DJ Babs J lákì wá pé ẹ ṣé o. Bẹ́ẹ̀ náà là ń kí màmá wa, matron wa, ìyá ẹgbẹ́ wa, wípé ẹ ṣeun o, ẹ ṣeun, ẹ ṣeun lẹ́ẹ̀kan sí. Ojú òní tì yín láṣẹ Èdùmàrè. Gbogbo tó bá kú díẹ̀ káàtó nínú ọ̀rọ̀ tẹ̀yìn náà, Elédùmarè yóò bá yín fi ayọ̀ sí o. Apá bíi ìlà àmọ́ àgbà lọlé ní mo sọ wípé a ò ní tójú oorun dé ojú ikú o, ibùsùn ò ní dìbòjì, a ò ní lálàkàlà, àlákàlà ò ní gbé wa dé ní ojú ìran wa o. Àwọn asòròdàn sáwọn sọ̀sán lóru wọn ní mọ̀nà lé ẹnì kọ̀ọ̀kan wa, ó jáde kò wọlé kò ní jẹ́ tiwa. Ànírógùn ká olórí fẹsẹ̀ jẹlẹ̀, wọn ò ní gbọ́ bàtà bànújẹ́ sílẹ̀nà kálukú wa. Ayọ̀ ayọ̀ báyìí la máa ń gbọ́ ní àwùjọ àwọn olódodo, ayọ̀ la máa ń gbọ́ nínú ilé wa o, àní gbọ́ bànújẹ́. Kó tó dìgbà tí àtúnjọ máa pàdé látàbí apá bí ká máa kí wa pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o, QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.